Auzubillahi minash shaitani rajim. Bisimilahi rahman rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, káalẹ́, ṣàlàáfíà lẹ wà. Gẹ́gẹ́ bí èmi ọ̀pọ̀n by two ṣe wà lénìí, ọ̀rọ̀ kékeré kan mo fẹ́ sọ. Ọ̀rọ̀ kékeré sharp sharp. Ṣó yé yín? Wọ́n ní ọ̀rọ̀ lọ́rọ̀ òun là fi ń kọ́gbọ́n. And tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ti ń follow ẹ̀ náà nísìn for quite some time. Ṣó yé yín? Torí àwa in-law social media. Then apart from that, as a Muslim sister, tí ẹ̀yin mùsùlùmí Muslim sister tẹ́ ń jẹra yín lẹ́sẹ̀, tẹ́ ń gbéra yín lẹ́sẹ̀, tẹ́ ń plan ara yín, àwọn tó ṣe hòhò Alhaja Kaola kò ṣe Kristẹni ló wà ń díẹ̀. Àwọn mùsùlùmí, àwọn sisters bí ẹgbẹ́ rẹ̀ papọ̀ mọ́ àwọn ọkùnrin few, yes, òun ni wọ́n ṣiṣẹ́ yẹn fún Alhaja Kaola. I'm not here to support anybody, but èmi fẹ́ já Zainab Àjọkẹ́, mo fẹ́ yín ẹ lẹ́ẹ̀kan náà, bóyá solution máa wà ń bẹ̀ before it's too late. Ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ láàárín Zainab Àjọkẹ́ àti Malam Saheed Shittu, tí wọ́n sọ wípé Zainab Àjọkẹ́, wọ́n ní irọ́ ló pa, tí Saheed Shittu tó fi gbogbo omi ara rẹ̀ níjọ́ náà, èpè ńláńlá tó fi ṣépè fún Zainab Àjọkẹ́. Ó jọ gàté, kò jọ gàté, ó ti ń fẹsẹ̀ méjì tiro. Zainab Àjọkẹ́, mi ò ní kẹ́ proud. Ẹ mọ̀ pé èpè ó lè sá lọ o, tó bá yá ó bá padà wá, ó lè jà bẹ́ẹ̀. Jẹ́ ká mọ́ gbàgbé pé wọ́n ní àtèèyàn tó ṣépè, àtèèyàn tí wọ́n ṣépè fún, kódà àtẹ̀yìn tẹ́ wà lára àǹdí yẹn gan, èpè yẹn máa padà wá jà. Ó better torí Saheed Shittu ó claim pé irọ́ ni Zainab Àjọkẹ́ pàǹgbà yẹn. Ó ní tó bá sì jẹ́ bẹ́ẹ̀, báyìí ni kò ṣẹlẹ̀ sí òun. Tó bá jẹ́ pé irọ́ lobìnrin yẹn pa, báyìí ni kò ṣẹlẹ̀ sí. Ẹ dákun, ẹ̀yin náà, tí ẹ bá sọ wípé kí ló tún sọ yìí, kí ló kàn án, ẹ má sọ pé kí ló kàn mí. Tó ti sọ̀rọ̀ tí wọ́n ti ṣépè yẹn, mo ti mú dání. Ẹ̀yin kò sọ̀rọ̀, ẹ̀yin ò mọ àwọn tó kó kẹ́ mọ́wọ́. Zainab Àjọkẹ́, èmi ò bá advice pé kẹ́ ẹ lọ sọ́dọ̀ Saheed Shittu àbí kẹ́ ẹ pé kó ré èpè yẹn. Ó lè tí wàá lè ré èpè yẹn ní gbangba o, sorry, ó lè ti ré èpè yẹn ní kọ̀rọ̀ o. Ẹ lè ti pè é kó ti ré èpè yẹn ní kọ̀rọ̀. Ó need láti ré èpè yẹn ní gbangba. Ó need láti ré èpè yẹn ní gbangba. Ẹ mọ̀ pé gbangba ló ti ṣépè, ó ṣe fídíò, ó fún yín lépè ni. Ẹ dákun, ẹ mọ̀ sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀. Tó bá ṣe pé Ọlọ́run tó ń gbénú mi òun ló ń sọ̀rọ̀ jáde. Ẹ ní kí Saheed Shittu kó ré èpè yẹn ní open. Ìyẹn lọ. Then ẹlẹ́ẹ̀kejì, òun ni Alhaja Kaola. Òun ni Alhaja Kaola. Ṣe rí ìjà ọmọ ìyá méjì, a kì í dá sí púpọ̀. Eléyìí náà goes to àwọn blogger orí social media o. Ìjà ọmọ ìyá méjì, àì dá sí. Tẹ́ ẹ bá dá sí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe dá sí. Ẹ dá sí bí advice. Ẹ mọ̀ dá sí bí ẹni pé ẹ ń cook up story. Ẹ mọ̀ dá sí bí ẹni pé ẹ ń cook up story. Ṣé ẹ rí nísìnyí, recently báyìí, mo gbọ́ wọ́n sọ wípé Zainab Àjọkẹ́ ó ti discover pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Mọ́ríà sọ ńgbà yẹn pé irọ́ ni. There's just one reason tí ó dàbí ẹni pé Alhaja Kaola, mo sì ń wò pé ẹni Ọlọ́run ni wọ́n díẹ̀, tí mo sì ń wò pé ẹni Ọlọ́run ni wọ́n díẹ̀. Ṣó yé yín? Èèyàn tó fi àbúrò rẹ̀ lọ́kọ fún bàbá alálùbáríkà, bàbá alálùbáríkà bíi bàbá Àríṣekọ́lá Àlàó yẹn, tó fi ọmọ rẹ̀ lọ́kọ fún bàbá yẹn, fúru bàbá yẹn, kọ́lọ́n bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, pé ìwọ náà wá jẹ́yàn, ìwọ náà wá jókòó níbi ìgbé ayọ̀, mo fẹ́ ra ibùsùn ayọ̀ fún ẹ. Ṣé kò wá rí bẹ́ẹ̀ lára Mọ́ríà? Wọ́n jogún ilé, wọ́n jogún mọ́tò, wọ́n jogún dúkìá, wọ́n jogún owó, wọ́n jogún ọmọ. Ṣe bẹ́yìn náà rí marriage ayé ìsìn, marriage ayé ìsìn, àbẹ́yìn náà rí marriage ayé ìsìn? Ẹ rí marriage pamíkú. Alhaja Kaola kò ṣe marriage pamíkú fún ẹ. Ìwọ náà sọ pẹ̀lú ara rẹ, Mọ́ríà, ó ní bàbá yẹn bẹ́ẹ̀ ń lé. Àìmọye àìmọye àwọn ọmọ tá a fi ti àwọn èèyàn tó jẹ́ wípé ọkọ àwọn tá a fi wọ́n tì ní wọ́n jábàálẹ̀ wọn ní ọdún 9, ọdún 10, ọdún 11, ọdún 12. Wọn ò sì tiẹ̀ ò rí bẹ́ẹ̀ ní odidi ni bàbá yẹn fi dúpẹ́ lọ́wọ́ ájíà. Wọ́n fi fún ájíà ní adúrú gift ni mo pè é, gift tí Wọ́n bá bọ́ ọmọ ńlẹ́ láyé jọ̀hún, ọmọ tó ń bu àwọn òbí nìkan ni. Báwo ló ṣe wá di ẹ̀ṣẹ̀ tó wá di pé wá rọ ọ̀ràn sí Hajia lẹ́sẹ̀? Èmi ò support Hajia o. Bó bá ṣe pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Mọ́rí àti Zainabu Àjọkẹ́, ó jẹ́ ká tún wá mọ̀ pé ẹ ṣàbòsí ni. Ẹ lọ tún àárín yẹn ṣe, ẹ lọ tún àárín yẹn ṣe. Ẹ̀gbọ́n èèyàn ó dàbí ìyá èèyàn ni, ó dàbí ìyá. Ẹ wá wo bẹ́ẹ̀ ti fẹ́ dà lámọ̀rí Hajia yẹn rú. Ẹ wá wo gbogbo kákọ́sì plan tẹ́ ẹ̀ ń ṣe káàkiri káàkiri títí débi bí ẹ́. Ojú ti ẹ̀gbọ́n mi, ojú ò tì mí. Ẹ mọ̀ pé oníranù gbogbo yín papọ̀ mọ́ra wọn. Ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí. Oníranù ní gbogbo yín. So Àjọkẹ́ Zainabu, ẹ lọ tọrọ àforíjì náà lọ́wọ́ Alhaja Kaola for cooking up story tí ò rí bẹ́ẹ̀. Tó yé yín bẹ́ẹ̀ yẹn. This is On Point by Two, using my words for others. Bye for now.